Dé yìí náà ni pẹ̀lú gbogbo àwọn nǹkan tí a bá ní Ọ̀tà náà, àwa náà ń try láti improve sí, because bá ṣe ń liaise pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì náà. Irú onísìn ní Ọ̀tà, a ti ní palace tó wà befitting. After the palace, a ti ní youth skill acquisition center tó yẹ pé àwọn ọ̀dọ́ wa, ibi tó ti máa máa kọ́ iṣẹ́, tó máa máa make ara wọn useful, ó ti wà ń bẹ̀. A dẹ̀ ń ṣe àwọn programs kan nísìnyí. A ti ní àwọn tó ń kọ́ catering, àwọn tó ń ṣe catering bẹ́ẹ̀, táwọn ọmọ wa dẹ̀ ń kọ́ catering. Wings mẹ́rin ní ibẹ̀ yẹn. Nísìnyí a ti ń ṣe, a ti ní plan pẹ̀lú Covenant University, a ti ń ṣe meeting. Àwọn náà fẹ́ set up enterprise center kan bẹ́ẹ̀ náà síbẹ̀ náà. So complex yẹn ti wà bẹ́ẹ̀, wọ́n ti kọ́ fún wa, federal government ló kọ́ fún wa. SDG ló kọ́ fún wa ní under Mrs. Orelope Adéfúlúrẹ̀, so that àwọn youth wa á lè máa kọ́ṣẹ́ ọwọ́ tó dáa, wọ́n á dẹ̀ lè máa make ara wọn useful. Níbẹ̀ náà, a tún ti rí SDG náà, wọ́n ti bá wa ṣe mini stadium síbẹ̀ yẹn. Wọ́n ti bá wa renovate àwọn schools wa ń bẹ̀, because lọ́tà, nǹkan tá à ń sọ yìí, tá a bá wo primary schools, ó lè máa lọ, ó tó, ó ju 50 lọ láti ẹ̀ tí sọ, ká tún wá sọ àwọn private náà gbogbo ẹ̀. Tá a bá wo secondary schools náà, bó ṣe pọ̀ nìyẹn. And tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ Ọ̀tà, Ọ̀tà tóbi. Nínú Ọ̀tà náà láti máa sọ Ìtẹ̀lé Ọ̀tà, la máa sọ Ìlógbò Ọ̀tà, la máa sọ Ìjókòó Ọ̀tà, la máa sọ Atọ́n Ọ̀tà, la máa sọ Òsùké, la máa sọ Ìjú, bẹ́ẹ̀ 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 lọ, la máa sọ Ṣàngó Ọ̀tà. So it's so big, kì í ṣe ìlú kékeré rárá. Now, so many things, irú modern police station, a story building náà, as a SDG yẹ ṣe fún wa lọ́tà náà ni. A ti ní passport office nísìnyí náà tó ti ṣe fún wa lọ́tà. A ti ní modern health center, even a ní general hospital ní Ọ̀tà tó jẹ́ pé òun ló ń serve the whole Adó-Odò Ọ̀tà local government. Ó ti kéré jù, a whole local government, just one general hospital, ó dẹ̀ tóbi gan. Now, a tún ti ní SDG náà, wọ́n ti ṣe health center, modern health center síbẹ̀ fún wa náà nísìnyí.
Kò ní jẹ́ pé wọ́n máa fìdí rẹ nínú láti ní ẹnu nínú ìlú bàbá wọn. Ṣáà pé ní ibi tá a wà nísìnyí báyìí, tó wá ń sọ̀rọ̀ democracy ní àwọn ìjọba yìí, ẹni tó bá ti ní ìbò tó pọ̀ jù ni òun ni ẹ dà ń gbé ìjọba máa ń ṣe agbátẹrù fún. It's all about the majority, and that's why it's called the tyranny of the majority. So kọ́tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ni pé àwọn kan wà tó wà lọ́tà sí, wọ́n ti máa sọ pé, "Ah, àwọn Yorùbá nìkan kọ́ ló wà lọ́tà, àwọn ti pọ̀ lọ́tà," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo la ṣe fẹ́ rí dájú wípé bó tilẹ̀ jẹ́ pé Nàìjíríà gbogbo wa wà, freedom of movement wà, oníkàkú lè lọ síbi tó bá wù, báwo la ṣe fẹ́ rí dájú wípé bó ṣe ń wọlé yẹn kò ní ní ipa tí ó jẹ́ Ká pè nípa burúkú lórí àwọn ọmọ onílùú àti àwọn Yorùbá tó ń gbé ìlú Ọ̀tà.
Ẹ ṣe gan ni. Ṣe rí àwọn èèyàn wa náà ni a láti máa continue láti máa bá sọ̀rọ̀.
Ẹ ṣeun, kábíyèsí.
Ọ̀lẹ ò dáa, kán ṣiṣẹ́. Ó pẹ̀lú nǹkan tá a fi set up skill acquisition center fún wọn, káwọn ọmọ wa kán kọ́ different trade, káwọn náà kán ṣiṣẹ́. Kì í ṣe pé ọ̀rọ̀ ilẹ̀ kán máa talẹ̀ léni, talẹ̀ lọ́la. Ilẹ̀ gan-an ti tà á tán, kò sílẹ̀ mọ́. So they need skills láti fi survive. It has now become survival of the fittest, and that is why tó yẹ pé èmi o, gẹ́gẹ́ bí kábíyèsí, ọ̀rọ̀ àwọn youth ó jẹ mí lógún. Ẹ̀mẹ́wàá ni máa ń kó wọn jọ, lájọ máa ń jíròrò. Even olóyè mi kan wà specially lórí ọ̀rọ̀ àwọn youth ni, ìyẹn ní Sẹ́ríkì Ọ̀fọ̀tà. Òun ni a fi sí wípé kó máa bójútó àwọn youth nípa development wọn ni o, nípa so many things about them. And again, ilẹ̀ tá à ń tà fáwọn aráàta yìí, èmi ti sọ fún wọn kán jẹ́ ká máa ṣe ní leasehold, ká má máa talẹ̀ wa outrightly. Èmi nílẹ̀ kan ní along Ìdí Ìrókò Road. Ìgbà tí mo rí pé mi ò tí ì ní ìdí ẹ̀ ń sìn tí ilé wà ń bẹ̀, ìgbà táwọn tó dẹ̀ ní àwọn ṣáà ní ìdí ẹ̀ kìíní kan, mo lease ẹ̀ fún wọn ni. They wanted to buy it. I said, "No, I'm not going to sell it." Mo lease ẹ̀ fún wọn ni. In fact, ṣé bí 20 years mo kàn lease ẹ̀. Mi ò lease ẹ̀ lọ pé 90 years gan, 100, no, 99 years, no, 20 years mo lease ẹ̀ fún. So àwọn èèyàn wa, wọn láti cultivate habit yẹn. Ilẹ̀ tí bàbá wọn jogún tó fún wọn, èmi ò jogún ilẹ̀ kankan fẹ́mi, èmi rà ni o. Nítorí èmi ò ẹ lè gbọ́ pé kábíyèsí Ọlọ́tà ó gbalẹ̀ onílẹ̀, no. Gbogbo ilẹ̀ tèmi ń lò, àwọn ilẹ̀ tèmi ń rà ni. Mi ò gba, mi ò ever go outside my kìnìkìnì, mo gbalẹ̀ onílẹ̀ àbí mo, no, I don't do it. So the more reason àwọn èèyàn kọ́ má máa ta ilẹ̀ wọn mọ́, kọ́ máa lease ẹ̀, so that condition á wà lórí ẹ̀. Tẹ́ bá dẹ̀ lease ẹ̀, condition á wà fún pé tó o bá jẹ́ Igbo, wọ́n láti respect culture wa, wọ́n láti respect tradition wa. Whoever is leasing that land to sign up to respecting our culture and tradition, so that gbogbo eléyìí ló máa jẹ́ káwa náà lẹ́nu nílùú wa. But anybody tó bá ń ta ilẹ̀ nílùú ẹ̀ o is just selling his birthright outrightly, and that is not good enough. And that is why I am appealing to our people to please be very careful when it comes to that aspect of land. So nǹkan tèmi rí sí ọ̀rọ̀ ibẹ̀ yẹn ni ọ̀.
Ẹ ṣeun, kábíyèsí. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kábíyèsí. Àwọn yòókù mi, àwọn akẹgbẹ́ mi tó wà lórí ìkànnì yìí, àwọn náà máa béèrè ìbéèrè. Mo kàn fẹ́ sáré ṣe ìfilọ̀ ráńpẹ́, máa béèrè ìbéèrè kan, màá dẹ̀ jẹ́ káwọn náà béèrè ìbéèrè ẹyọ kọ̀ọ̀kan. Àti pé àwọn tó wà nísàlẹ̀, you guys in comment section, please, if you have any questions, please send it to me, send it to my DMs, or you put it in the Telegram group so that we'll be able to ask. Ẹ tẹ̀ wà nínú, mo ń ṣe àmúlùmálà Yorùbá àti òyìnbó tó ń kọ. Àwọn kan wà lára wa tó jẹ́ òyìnbó wọn, wọ́n gbọ́ Faransé ju wọ́n gbọ́ Yorùbá lọ. So nítorí tiwọn, ẹni tó bá fẹ́ jẹ́ kí n béèrè àwọn ìbéèrè kankan lọ́wọ́ kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí mi lórí ẹ̀rọ TikTok àbí kẹ́ send ẹ̀ sórí Telegram, màá lè béèrè àwọn ìbéèrè yín. Kí kábíyèsí tó, kí n tó jẹ́ káwọn tó wà lókè kan béèrè àwọn ìbéèrè tó ń fẹ́ béèrè lọ́wọ́ kábíyèsí, lẹ́yìn tí wọn, èmi náà máa tún wá padà pẹ̀lú àwọn ìbéèrè mi. Ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé, kí ni ìbáṣepọ̀ Ọ̀tà àti àwọn ìlú tó rọ̀gbà yíká? Bóyá àwọn ìlú tó jẹ́ tàwórì ni àbá àwọn tó jẹ́ ti Yewa tí ò jìnnà púpọ̀ sí Ọ̀tà. Kí ni ìbáṣepọ̀ Ọ̀tà àti àwọn ìlú Yorùbá yòókù tó kù?
Ìbáṣepọ̀ tó dán mọ́rán ó wà láàárín Ọ̀tà àtàwọn ìlú agbègbè ẹ̀. Pàápàá ẹ rí pé àwọn ìlú yìí gan náà, most of them gan tó wá látàwọn ìlú yìí, wọ́n ní one relationship pẹ̀lú Ọ̀tà one way or the other. Àwọn míì jẹ́ ọmọ Ọ̀tà, àwọn míì jẹ́ àwọn tó ti wà ní Ọ̀tà tipẹ́tipẹ́, because tá a bá ń wo irú ìjókòó Ọ̀tà ń sìn, ìlú Ọ̀tà náà ni. Irú kábíyèsí Mátọ̀mí, Tó jẹ́ ọba ní Ìjókòó lénìí, ọmọ Ìjẹmọ Ọ̀tà náà ni. The same ruling family tèmi ti wá lòun náà ti wá nílùú Ọ̀tà. Ó dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn náà. Ẹ bá rí kábíyèsí Onílògbò, ọmọ ọba náà ní lọ́tà. Tẹ bá wo Alátan náà, ọmọ ọba ní níjẹmọ Ọ̀tà tèmi náà ti wá, ruling house tèmi náà ti wá. Tẹ bá tún wá wo títí kan gbogbo àwọn ìlú yẹn, tẹ bá tún wo Ìtẹ̀lé, bó ṣe jẹ́ ọmọ Ọ̀tà náà ló jẹ́ ọmọ Ìtẹ̀lé. Tẹ bá tún wo títí títí tí gan, tẹ bá wo Ìbèṣè, Aboro Ìbèṣè tẹ́ ń wò yẹn náà, ọmọ Ọ̀tà náà tún ni. Migration wà within those areas in those olden days. So one way or the other, àtàn mọ́ra wa àbá ní kankan bára wa ṣe gan ni. So Ọ̀tà ò ní issue except issue pẹ̀lú àwọn Ẹ̀gbá. Issue tá a dẹ̀ ní pẹ̀lú àwọn Ẹ̀gbá kò lé púpọ̀. Àjọṣe ti wà láàrin wọn tipẹ́tipẹ́. Ọ̀tà dẹ̀ ti wà before Ẹ̀gbá, ṣùgbọ́n ojú kòkòrò, kì í ṣe gbogbo Ẹ̀gbá o, very small tiny part of Ẹ̀gbá kan, àwọn olè ojú kòkòrò wọn ló ń fa wàhálà, but we are trying to address it. So lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe.
Àmín, àmín, àṣẹ kábíyèsí. Ẹ ṣeun kábíyèsí. Mo lè fẹ́ yànnàná ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ ilẹ̀. Mo rí pé àwọn èèyàn kan kan sínú comment section nípa pé ká sọ̀rọ̀ ẹ̀. A lè má sọ̀rọ̀ ẹ̀ lónìí, ṣùgbọ́n ọjọ́ mi a máa sọ̀rọ̀ lórí nǹkan tí kábíyèsí sọ nípa bó ṣe yẹ ká máa tọ́jú ilẹ̀ wa. Ọkàn wà tó yẹ pé àti ẹ̀sìn nílé tó yẹ pé ọkàn wa gan ò sí nínú nǹkan tí bóyá nǹkan tá a rà ni àbí nǹkan tá a jogún. A nílò láti bẹ̀rẹ̀ sí sọ fún ara wa wípé kì í ṣe pé bí a fẹ́ lé àwọn àjèjì kúrò láàrin wa, torí ìgbà míì náà àjèjì náà ní nǹkan tó mú wá, ṣùgbọ́n a nílò láti rí wípé nǹkan tó jẹ́ àṣà wa, nǹkan tó jẹ́ ìṣe wa kò parun nítorí àwọn àjèjì tó ń bọ̀, àti pé a jẹ́ kí ìjọba democracy, iṣẹ́ ìjọba democracy kó ní ipa tí ò dáa lára àṣà wa àti lára ilẹ̀ wa. Nítorí náà, ara nǹkan tí kábíyèsí sọ lẹ́ẹ̀kan ní tán ni ó dáa ká ṣe ètò tó yẹ pé kì í ṣe pé bóyá wọ́n máa rà á pátápátá ni, bí ìgbà téèyàn bá yá ilẹ̀ lò ló yẹ ká máa ṣe ìyẹn, leasehold rather than just outright sale. So ọjọ́ mi a tún máa sọ àwọn ọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí gidi gan fún ọgbọ́n àti ìmọ̀ tí wọ́n lò lórí ọ̀rọ̀ yẹn ní ìlú Ọ̀tà fúnra wọn àti ní Ìdíròkò. Ọ̀nà báwo la ṣe ń pè ẹṣin ọba jọ oko pẹ́. Àti pẹ̀lú ọ̀yìn kábíyèsí. Fẹ́ kí àwọn tó wà lórí ìkànnì náà kan béèrè àwọn béèrè, máa padà pẹ̀lú ìbéèrè díẹ̀ tó kù. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ní ìbéèrè tẹ́ wà ní comment section, jẹ́ tẹ àtẹ̀ránṣẹ́ sí mi lórí TikTok àbí kẹ́ ẹ fi sórí Telegram group. Ẹ máa bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó wà lókè, máa bẹ̀rẹ̀ pẹ̀lú Bàbá Àwórì. Àwa máa bọ̀ díẹ̀díẹ̀. Lẹ́yìn Bàbá Àwórì, a máa rí ọmọ ọba. Lẹ́yìn ọmọ ọba, a máa gba PFA, then Àwórì.